Jẹ́ wá shock ẹ̀. Sórí nígbà tí màá kọ́ ra fóònù báyìí, èmi ní Instagram o, èmi TikTok o, èmi Twitter o, èmi gbogbo ẹ̀ o. Fódìdí oṣù 7, free mode mò ń lò. Ìwọ ló wà shock ara ẹ̀.
Okay.
Sórí nígbà tí mo kọ́kọ́ lọ sí Amẹ́ríkà, bá a ṣe wọnú plane yẹn tí plane yẹn fò báyìí. Ẹ bá a ṣe fò débi òṣùpá yẹn nìyẹn. Òṣùpá yẹn ń wò mí, mò ń wò. Òṣùpá yẹn ń wò mí, mò ń wò. Òṣùpá yẹn ń wò mí, mò ń wò. Mo ìfọ́ mú òṣùpá yẹn nìyẹn, mo kàn já ni. Òṣùpá já sínú báàgì mi. Nínú plane látojú window, ó wá fọwọ́ já òṣùpá sínú báàgì ẹ̀. Ooo! Irọ́ mélòó wèrè ti gbọ́ tó fi dákú? Next time, ò ní parọ́ fáwọn tán kì í parọ́ fún. Irọ́ tiẹ̀ gan, ṣé kò lè jẹ́ kémi gan dákú? Ọmọ, àbí kémi gan dákú ni?